Ah, ẹ̀yin èèyàn, eléyìí ga o. Màlàmí ti bayé jẹ́ o, wọ́n ti jẹ Nàìjíríà run o. Ẹ wá wo òbítíbitì owó, àwọn ilé kànjànkànjàn, àwọn iléeṣẹ́ ńláńlá, òtẹ́ẹ̀lì gbàǹgbàǹgbà tí Màlàmí tó lọ́ọ́ fowó Nàìjíríà tó lọ́ọ́ fi kó jọ. Kódà mọ́sálásí ńlá kan náà tún ń bẹ tó tún fowó kọ́ o. Ẹ wá wá dúró property tó nìkan kó jọ sípínlẹ̀ Kẹ́bí, ti Kánò ńkọ́, tàbújá ńkọ́? Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá tún gbọ́ eléyìí, ẹnu ó yà yín o. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o, ìkànnì Àràbà rèé o. Ẹ wò ó, ìròyìn tó ń jáde báyìí tá a tún rí, ẹ wá wo ohun tí Màlàmí nìkan tó fowó Nàìjíríà kó jọ o. Ẹ̀yin èèyàn, ẹ máa pín eléyìí lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àwọn tí ò jí ẹ rówó náà rèé o, àwọn tí wọ́n jẹ Nàìjíríà run, tí wọ́n ní wípé kíyàwó máa jẹ gbogbo ọmọ Nàìjíríà lójoojúmọ́, àwọn rèé o. Àjọ EFCC, àwọn ni wọ́n tú jáde o. Ẹ wá wò bí wọ́n ṣe to gbogbo property jọ rẹpẹtẹtẹ o. Kódà property, àwọn nǹkan ní tí wọ́n ní Màlàmí ní nípínlẹ̀ Kẹ́bí nìkan ẹ o, ₦162,195,950,000 wọ́n lò ní property tó nìkan tó kó jọ sípínlẹ̀ Kẹ́bí o. Tí Kánò ń kọ́? Ìyẹn ìgbà tí wọ́n ó sí, ó lé ní 16 billion o. Bákan náà tìlú Àbújá, ó lé ní ₦34 billion. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kà á lẹ́yọ kọ̀ọ̀kan o. Wọ́n ní nípínlẹ̀ Kẹ́bí nìkan, wọ́n ní Màlàmí ó ní ọ̀pọ̀lọpọ̀ ilé ìwé ẹ o nípínlẹ̀ Kẹ́bí. Ẹ wá máa wo eléyìí o. Ẹ o, Rehan University and Education. Lábẹ́ Rehan University and Education, ẹ máa gbọ́, ó ní Rehan University Permanent Site, wọ́n ní owó tó fi ra yẹn nìkan, wọ́n ní 56 billion ní. Rehan University Temporary Site, ìyẹn ó rà ní 37 billion 800 million. Bákan náà, Rehan University Third Site, ìyẹn ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní yẹn ń tiẹ̀ ẹ o, 2 billion 450 million wọ́n lòun ló rà á. Rehan University Vice Chancellor House, ìyẹn ilé tí Vice Chancellor Rehan University ń gbé, wọ́n lówó rẹ̀ ó jẹ́ 490 million. Rehan Model Academy, ńgbà tí wọ́n sí yẹn, wọ́n ní yẹn jẹ́ 11 billion 200 million. Wákan náà ló tún ní Rehan Primary and Secondary School, ìgbà tí wọ́n sí owó yẹn nìkan, wọ́n ló jẹ́ 8 billion 750. Bákan náà nípínlẹ̀ Kano, wọ́n ní ó nílé iṣẹ́ kan o, ìyẹn hòtẹ́ẹ̀lì tí wọ́n pè ní Zenion Hòtẹ́ẹ̀lì, 11 billion ó lé ló fi kọ́ yẹn. Ẹ tún wá wò ó, mọ́sálásí kan rèé o tí wọ́n ní Màlàmí kọ́ sípínlẹ̀ Kano, wọ́n ní yẹn ń tiẹ̀ 84 million ló fi kọ́ yẹn o. Bákan náà, Senior Old Hotel Building, wọ́n ní yẹn 280 million wọ́n ní nìyẹn. Rehan Hotel Kano ẹ o, wọ́n ní yẹn 2 billion 240 million. Bákan náà ni Rehan Gym Kano ẹ o, wọ́n ní yẹn ń tiẹ̀ owó tó ikọ́ ó lé ní 1 billion àti 225 million wọ́n lò nìyẹn. Ilé tíyàwó rẹ̀ wá ń gbé gangan o, ìyẹn ní Ahmadu Bello Way, Kano, wọ́n ní yẹn ń tiẹ̀ 982,800,000 ni wọ́n fi kọ́ yẹn. Ẹ wá máa wo tìlú Àbújá o. Tìlú Àbújá rèé, wọ́n ní duplex kan ń bẹ ẹ o ní agbègbè tí wọ́n pè ní Amazon Street ní Maitama nílùú Àbújá, ìyẹn ń lọ bíi 6 billion wọ́n lò ní owó tó parí ìyẹn o. Bákan náà ni wọ́n tún pe ìkan náà ní Mat Ark Hotel, ìyẹn wà ní Jabi ẹ o nílùú Àbújá nìyẹn, wọ́n ní 8 billion ó lé. Bákan náà, Metiap Hotel, ìyẹn náà wà ní Maitama nílùú Àbújá, more than 12 billion wọ́n lòun lè kọ́ yẹn. Bákan náà o, 42 unit of bungalow at Efag Estate, eléyìí náà tún pọ̀ o, wọ́n ní 385 million wọ́n lò ní ó fi kọ́ yẹn o. Ammonian Hotels, Area 11, Garki nílùú Àbújá, wọ́n níyẹn ₦7 billion wọ́n lò ilé ikọ̀. Bákan náà, ìgbà tí wọ́n wàá sí gbogbo owó ọ̀njọ́, wọ́n ní gbogbo property tí Màlàmí nìkan tó nìkan ní ń lọ bíi ₦213 billion. Ṣe rí i pé wọ́n ti jẹ Nàìjíríà run? Bákan náà, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yìí, ilé ẹjọ́ gíga tí ń bẹ ń lu Àbújá, wọ́n ní kí wọ́n gba béèlì Màlàmí pé kó mọ tàtílé wa mọ̀ jẹ́jọ́, ṣùgbọ́n wọ́n ní kó fà àwọn èèyàn méjì kan lẹ̀. Àwọn wo gan làwọn èèyàn méjì tí wọ́n ló gbọ́dọ̀ jẹ́ onídùúró ẹ o? Lẹ́yìn ìyẹn, wọ́n gba passport ẹ̀, wọ́n ní ó gbọ́dọ̀ fi passport ẹ̀, ìyẹn international passport, ó gbọ́dọ̀ fi ilẹ̀ kó má bàa sá lọ. Àwọn tó wá jẹ́ onídùúró ẹ ò fún Màlàmí ẹ kó tó di wípé ilé ẹjọ́ gbà kí.
Kí Màlàmí kó wá mọ́ tàtílé mọ́ dẹ́jọ́ o. Wọ́n lò ní Director General of the Nigerian Legal Aid Council. Bákan náà ni ẹni tó tún jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin, ìyẹn House of Representatives nílùú Àbújá. Wọ́n ní alàgbà ọ̀hún sojú Agi Agugu Federal Constituency ẹ o. Wọ́n ní àwọn méjèèjì yẹn ni wọ́n dúró fún wọn, ṣùgbọ́n adájọ́ tó ń dúró lórí ẹjọ́ ọ̀hún, ó bá sún ẹjọ́ síwájú o. Wọ́n ní tó bá di ọjọ́ 5 nínú oṣù kínní, ìyẹn lọ́dún 2026, ẹ onígbẹ́jọ́ yóò wá bẹ̀rẹ̀ lóní pẹrẹu. Ẹ̀yin èèyàn, ṣe rí i pé wàhálà ń bẹ? Àìmọye irú wọn báwọn èèyàn ṣe mínísítà lásán, mínísítà lásán. Ẹ wá dúró tó nìkan ti sáré kó jọ, ẹ wá dúró tó nìkan ti sáré kó jọ. Wọ́n dẹ̀ gbógun ti àwọn èèyàn, wọ́n gbógun ti àwọn èèyàn ń bì. Màlàmí wá ń ṣe bí Ọlọ́run, gbogbo alágbára ayé. Ṣùgbọ́n n tó kàn ń dùn wá náà ni ibi tẹ́lẹ̀ òkùnkùn yọrí sí ń sìn àkú mọ̀ bóyá yóò padà lójútu àbí òní lójútu, a kò tí ì yé wa náà. Ṣe bí kí ni wọ́n ń pè gómìnà Yahaya Bello, ó ṣe rìn kiri. Ṣé ẹ máa mọ iye tí wọ́n fi kan òun náà ń gbà yẹn tí wọ́n ní ó jí kó àgbọ̀n nǹkan kan náà lórí ẹ̀ mọ́? Ẹni tó jẹ́ accountant general Nàìjíríà náà ń gbà kan, ṣé ẹ gbàgbé? Àìmọye irú wọn bẹ́ẹ̀ tá a gbọ́ nǹkan kan mọ́. Bóyá irú bẹ́ẹ̀ náà lílé náà tó máa padà jẹ́ àkókò mọ̀. Èyí ti Central Bank náà, Emefiele, Emefiele sì ni gbogbo ibi tí gbogbo ẹ̀ yọrí sí náà àgbọ̀. Ṣé irú àwọn yẹn, ṣé kò tiẹ̀ kí wọ́n rán wọn lọ sẹ́wọ̀n gbére, àbí kí wọ́n ní kán lọ pa wọ́n, kí wọ́n so wọ́n má gbà, kí gbogbo ayé bẹ́ẹ̀ ṣe máa ń pa àwọn olè láyé ìjọ Nàìjíríà, kán so gbogbo wọn má gbà báyìí, kán máa dáná bọ́n sí wọn ń kùn kárí wọn pọ́n ti pa wọ́n. Ṣùgbọ́n Nàìjíríà, àfi sùúrù, kó má jẹ́ pé yóò kàn ọ̀rá bó mú bílíọ̀nù mélòó kan tí èyí ṣẹ́tù gbogbo ẹ̀ tá a tún ní gbọ̀n kankan mọ́. Bí Nàìjíríà ni kọ́lọ́n kókó ayọ̀ ọ̀rọ̀ ti Nàìjíríà sáà ní pé má gbà kí wọ́n pa ó. Ṣùgbọ́n ẹ̀rí àwọn tó ń jẹ Nàìjíríà rùn ẹ̀ ibi tí wọ́n jẹ́ dé, kọ́lọ́n kókó ayọ̀. Àwa ní àfi tó yín létí ni o, gẹ́gẹ́ bí ìlérí wa páàní jẹ́ kétí yín ó di sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Bàbá tó ti ráwọn nǹkan míì, á tún gbé sẹ́yìn èèyàn wa létí. Ìkànnì Àràbà ni. Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.